Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Lílawọ́ ò kì í ṣe nǹkan ojú lásán. Bí ó bá sì ṣe, ẹ jẹ́ ká sọ báyìí, bí ọ̀rọ̀ tí a bá ní láti inú Bíbélì bá ṣe kéré tó, bí àwọn ìwàásù tó ní ìfàmì òróró yàn gidi tí ẹ̀mí ń darí tí a rí gbà láti orí pẹpẹ bá ṣe kéré tó, bẹ́ẹ̀ ni ilé ayé yìí ṣe máa máa ní ìmọ̀tara ẹni nìkan tó. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé gẹ́gẹ́ bí oníwàásù àti olùkọ́, a ò gbọ́dọ̀ sọ nǹkan tí àwọn èèyàn fẹ́ gbọ́ fún wọn. A ní láti sọ nǹkan tí wọ́n ní láti gbọ́ fún wọn ni. Mo sì lérò pé nǹkan tí wọ́n nílò ni nǹkan tí wọ́n fẹ́, ṣùgbọ́n tí wọn ò bá fẹ́, nǹkan tí a máa fi bọ́ wọn nìyẹn lọ́nàkọnà. Tí wọn ò bá sì fẹ́ dúró kí wọ́n sì gbọ́, nígbà náà ìyẹn ò kí ń ṣe ojúṣe mi. Ojúṣe wa ni láti nífẹ̀ẹ́ àwọn ènìyàn, láti má láìláì jáwọ́ lọ́rọ̀ wọn, láti gbàdúrà fún wọn, àti láti sọ òtítọ́ nínú ìfẹ́. Àmín. Torí náà, nígbà yẹn lọ́hùn-ún, nígbà ayé Pọ́ọ̀lù, nígbà tí ó kọ̀wé sí Tímótì, a rí ní Tímótì kejì orí 3 ẹsẹ̀ 2, ipò tí ilé ayé máa wà nínú rẹ̀ ní àwọn ìgbà ìkẹyìn. Nítorí àwọn ènìyàn yóò wà tí ó jẹ́ pé ara wọn àti owó nìkan ni wọn ó fẹ́ràn. Wọn ó jẹ́ oníhàlẹ̀ gidi àti ọ̀kánjúà, onígbéraga, ẹni tó ń ganpá àti onísọkúsọ. Wọn yóò máa ṣe àfojúdi sí àwọn òbí wọn. Wọn yóò máa kẹ́gàn wọn. Wọn ó jẹ́ aláìmoore, aláìbọ̀wọ̀ fún Ọlọ́run. Ẹ̀mi ò rí nǹkan kan níbẹ̀ yẹn tí kò sí lóde òní, ẹ̀yin ńkọ́? Ábà ó yá, ẹ má ní ìrẹ̀wẹ̀sì, ìyẹn ò kì í ṣe ìròyìn burúkú. Eléyìí ni ìgbà àsìkò ọdún tí Ọlọ́run ti yàn fún wa láti wà láyé nílé ayé. Ábà, eléyìí dùn jọjọ. Onígbàgbọ́ nínú Kristi ni yín. Ẹ wá síbí yìí lónìí. Ẹ gbàyè níbi iṣẹ́ àárọ̀ ọjọ́ Jímọ̀ lélẹ́yìí. Ẹ wá síbí yìí lónìí kí á bàa lè kọ́ yín ní ọ̀rọ̀ Ọlọ́run. Torí náà orí mi ò mọ́ máa lọ fún o. Mo sì máa sọ pé ipò tí ilé ayé wà ní eléyìí, ṣùgbọ́n kò gbọ́dọ̀, kò lè jẹ́, kò tó bẹ́ẹ̀ kò jẹ́ ipò tiwa. Nítorí náà a máa gba ara wa ní ìyànjú láti lawọ́. Ṣé ẹ mọ̀ àwọn ẹsẹ̀ Bíbélì wà lóòótọ́ tó sọ fún wa wípé a ní láti máa gba ara wa níyànjú lóòrèkóòrè láti ní ọkàn ìlawọ́. Ábà, a ò ní láti jókòó nígbà oúnjẹ ọ̀sán pẹ̀lú àwọn ọ̀rẹ́ wa ká sì máa ṣe àbòsí, ká sì máa ṣe nǹkan mìíràn ju sísọ̀rọ̀ nípa gbogbo àwọn ìṣòro wa lọ. Kí ló dé tí ẹ ò ṣe jẹun ọ̀sán pẹ̀lú àwọn díẹ̀ kí ẹ sì sọ̀rọ̀ nípa bí ẹ ṣe lè jẹ́ ìbùkún sí ẹlòmíràn? Àìyẹn máa jẹ́ ìgbádùn àbí bẹ́ẹ̀ kọ́? Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, a gbọ́dọ̀ kọ́ láti má ràgàbo àwọn ohun ìní wa. Torí lóòótọ́ òótọ́ ibẹ̀ ni pé kò sí nǹkan tí a ní tó jẹ́ tiwa lóòótọ́. Aṣojú ni a jẹ́. Àwọn ìtàn tó dáa sì wà nínú Bíbélì, àwọn ẹsẹ̀ Bíbélì tó dára tó sọ fún wa pé aṣojú ni a jẹ́ àti wípé Olúwa ń padà bọ̀ láti gba ìròyìn nǹkan tí ó ti fi sílẹ̀ pẹ̀lú wa, láti rí nǹkan tí a ṣe pẹ̀lú rẹ̀, a sì máa gba èrè wa bákan náà. Èrè náà nìyẹn o. Àmín. Mo gbàgbọ́ pé Roy àti Kathy máa ní èrè tó dá yàtọ̀. Ọdún 19 tí wọ́n fi ń lọ sókè sódò lójú ọ̀nà, tí wọ́n ń wàásù fún àwọn ẹlẹ́wọ̀n, àwọn ẹlẹ́wọ̀n, àwọn ẹlẹ́wọ̀n, àwọn ẹlẹ́wọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú ayé àní, ṣé ẹ mọ̀? Gbogbo èèyàn mọ̀ nǹkan tí mò ń ṣe, mo wà lórí móhùnmáwòrán. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú ayé ò tiẹ̀ mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n Ọlọ́run mọ̀. Ọlọ́run mọ̀. Ṣé ẹ sì rí tí Ọlọ́run bá ti fún yín ní iṣẹ́ kan láti ṣe, nǹkan tó dáa jù nínú ayé fún yín láti ṣe ní kí ẹ kàn ṣe iṣẹ́ yín, kí ẹ sì kàn tẹra mọ́, kí ẹ sì tẹra mọ́, kí ẹ sì tẹra mọ́, kí ẹ sì tẹra mọ́, kí ẹ tẹra mọ́, kí ẹ tẹra mọ́, kí ẹ sì ṣọ́ ara yín wípé ẹ ò di ẹlẹ́mìí kékeré àti onímọ̀tara ẹni nìkan.
Nítorí pé Olúwa ń bọ̀ láìpẹ́. Ẹ máa gbọ́ eléyìí látẹnu mi ní ọdún yìí. Mo lérò pé gbogbo ìgbà tí ẹ bá tan móhùnmáwòrán yín níbìkan nínú ibẹ̀, ẹ máa gbọ́ pé Olúwa ń bọ̀ láìpẹ́. Mo rò pé a ní láti gbáradì, mo sì rò pé a ní láti jẹ́ kí àwọn èèyàn gbáradì. Torí náà ṣe rí ipò tí ilé ayé wà nìyí, ṣùgbọ́n eléyìí ò kí ń ṣe ipò tiwa. Torí náà kí ni àwa? Ìmọ́lẹ̀ ni wá. Ábà eléyìí rọrùn jọjọ. Ilé ayé kún fún òkùnkùn. Ìmọ́lẹ̀ ni àwa. Òun ni ìmọ́lẹ̀ aráyé. Báyìí àwa sì ni aṣojú rẹ̀. Torí náà a máa jáde síta, gbogbo nǹkan tí a sì ní láti ṣe ní kí á kàn tàn. Gbogbo nǹkan tí a ní láti ṣe ni kí á kàn gbọ́n ìdọ̀tí náà kúrò lórí àtùpà wa, kí á sì tan àwọn iná náà. Ábà tí ẹ bá ní àtùpà olójú mẹ́ta, ẹ mú kúrò ní ríríran fìrífìrí kí ẹ sì yí sókè pátápátá. Àmín. Mi ò fẹ́ ìkankan nínú àwọn iná tí kò mọ́lẹ̀ wọ̀nyẹn mọ́ nínú ayé mi. Orí mi ò, ilé ìtura tí mo wà ní ọ̀tẹ̀ yìí, agídí gan ni ẹ tiẹ̀ fi máa rí ara yín. Mò ń wò pé gbogbo nǹkan ló ní àwọ̀ oòrùn, mo jọ aláwọ̀ oòrùn. Ah, mo fẹ́ràn ìmọ́lẹ̀ o. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbà tí mo bá lọ ṣe irú àwọn ìpàgọ́ báyìí, tí mo sì wà ní irú ilé ìtura bẹ́ẹ̀ yẹn, àní mo mọ ìdí tí wọn ò ṣe kí ń ṣe, wọn ò fẹ́ kí owó iná wọn lọ sókè. Ṣùgbọ́n èmi máa fẹ́ rí ara mi nígbà tí mo bá wà ní ilé ìtura náà. Àní ní tòótọ́, tí mi ò bá ṣọ́ra nígbà tí màá bá fi jáde kúrò nínú ibẹ̀, màá ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní ní ìnilára díẹ̀. A nílò ìmọ́lẹ̀. Àwọn ará yóò ní máa ní ìnilára tó báyìí tí a bá máa jáde síta níbẹ̀ yẹn kí á sì tan ìmọ́lẹ̀. Ó ṣe mí bí ẹni pé Ọlọ́run fi hàn mí nígbà kan, ó ṣe mí bí ẹni pé ó sọ wípé mo ní àwọn èèyàn mi níbi gbogbo. Wọ́n wà nínú àwọn ilé iṣẹ́, wọ́n wà nínú àwọn ilé ìwé, wọ́n wà ní àwọn ilé ìwé girama, wọ́n wà nínú ìjọba, wọ́n wà nínú ọjà, wọ́n wà ní ilé ìtajà. A wà níbi gbogbo. Ṣùgbọ́n ẹnikẹ́ni ò mọ̀. A wà níbi gbogbo ṣùgbọ́n ẹnikẹ́ni ò mọ̀ nítorí pé à ń farapamọ́ ni. Ábà a ní láti tan ìmọ́lẹ̀ náà. Ọ̀nà tó sì rọrùn jù láti ṣe ìyẹn ní kí ẹ kàn bẹ̀rẹ̀ sí ní ṣàánú fún àwọn èèyàn. Ẹ má darapọ̀ mọ́ àbòsí náà. Ẹ má darapọ̀ mọ́ àrankàn náà. Ẹ má darapọ̀ mọ́ ọ̀rọ̀ ẹ̀yìn náà. Ẹ má jókòó kẹ́ ẹ sì máa ṣàròyé ní gbogbo ìgbà nígbà tí ẹ ní ìbùkún lọ́pọ̀ yanturu. Orí mi ò. Àìnú mi ti ń dùn gidi, mo lè ní láti fò kúrò lórí pẹpẹ. A gbọ́dọ̀ kọ́ láti má ràgàbo àwọn ohun ìní wa, ṣùgbọ́n ká gbé pẹ̀lú ọwọ́ tó là sílẹ̀ gidi àti ọkàn tó là sílẹ̀. Mo fẹ́ jẹ́ ẹni tó rẹwà, kì í kàn ṣe nípa ìrísí mi, ṣùgbọ́n ní inú mi. Mo fẹ́ ní ọkàn tó rẹwà àti ẹ̀mí tó rẹwà. Tí mo bá sì dé àyíká àwọn èèyàn, mo fẹ́ kí ó ṣe wọ́n bí ẹni pé mo fi nǹkan kan sílẹ̀. Báyìí, ẹ ṣeun. Ṣé ẹ mọ̀ ìmọ̀tara ẹni nìkan jọ nǹkan déédéé sí ẹni tí kò tíì ní ìràpadà? Torí náà lóòótọ́, a ò lè fi bẹ́ẹ̀ dá àwọn tí wọn ò tíì rí ìgbàlà lẹ́bi. Wọn ò kàn tiẹ̀ ní àkàwé fún nǹkan kan mìíràn, àní wọ́n kàn máa ní ìmọ̀tara ẹni nìkan ni nítorí pé gbogbo nǹkan tí wọ́n mọ̀ nìyẹn. Ṣùgbọ́n ìkan nínú àwọn nǹkan tí a lè ṣe ni kí á kó àwọn ènìyàn pẹ̀lú àpẹẹrẹ. Mò ń sọ fún yín, mo ti kó àwọn nǹkan púpọ̀ látọ̀dọ̀ Déèfù nípa wípé ó kàn jẹ́ àpẹẹrẹ nìkan. Mo dàgbà sínú ilé kan tí mi ò ti ní àpẹẹrẹ tó dára, mi ò mọ nǹkan tí àlàáfíà jẹ́. Àní lọ́rọ̀ kan mi ò mọ bí ó ṣe máa ń rí lára. Nítorí pé gbogbo nǹkan tó wà láyìíká mi ní gbogbo ìgbà ní ìbínú àti rúkèrúdò àti àrankàn, mi ò sì mọ nǹkan tó jẹ́. Mo sì rò bákan pé kí ló ń ṣe ẹ́ gan-an nígbà tí mo fẹ́ Déèfù. Àní mo fẹ́ bá jà, mo fẹ́ bá jiyàn, ibi tí agbára mi wà nìyẹn, nǹkan tí mo gbé lórí ẹ̀ tẹ́lẹ̀ nìyẹn. Lọ́nà kanà kí n jẹ́ ya má bọ̀ sínú kòtò yẹn, ṣùgbọ́n ní tòótọ́ ó tẹra mọ́, gbogbo yín ẹ sọ pé tẹra mọ́. Torí náà báyìí a ní láti tẹ̀dó síbẹ̀ yẹn fún ìṣẹ́jú kan. Ẹ ò lè, tí ẹ bá máa jẹ́ ajẹ́rìí níta nílé ayé, ẹ ní láti tẹra mọ́ nǹkan tẹ̀ ń ṣe. Lọ́nà kan náà, lójoojúmọ́, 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 lójoojúmọ́. Ìgbóríyìn tó ga jùlọ tí ẹnikẹ́ni lè láìláì fún yín Ni wípé ènìyàn ńlá ní ẹni yìí, wọ́n sì wà bákan náà ní gbogbo ìgbà tí ẹ bá wà láyìíká wọn. Bákan náà ni. Ṣé mo lè sọ nǹkan kan fún yín? Ẹ ò tí ì mọ ẹnikẹ́ni dáadáa dìgbà tí ẹ bá tó rí wọn nínú gbogbo ipò. Torí ẹ̀ ni kò ṣe pọn dandan wípé ẹ mọ ẹni tí ẹ ń fẹ́ torí pé ẹ ti jọ jáde ní ẹ̀ẹ̀mejìlá. Ẹ bá wọn jáde pẹ́ tó láti jọ la iná díẹ̀ kọjá papọ̀. Ábà! Báyìí èmi àti Déèfù ò ṣe ìyẹn, a ní kí ni ìjáde márùn-ún mẹ́ta, a jọ jáde lẹ́ẹ̀márùn-ún, a sì ṣègbéyàwó. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tèmi, mo ní nǹkan tí kò tọ̀nà tó pọ̀ gidi nínú ayé mi tí Ọlọ́run ní láti kàn ṣe kíákíá, bí bẹ́ẹ̀ kọ́ Déèfù ò bá má ti. Ipò tiwa sì jẹ́ nǹkan àtọ̀runwá. Lóòótọ́ àní ó jẹ́ ìpàdé àtọ̀runwá látọ̀dọ̀ Ọlọ́run. Ṣé ẹ mọ̀? Ẹ ò kàn kì í rí ọkùnrin tó dára jọjọ tó láti fẹ́ irú obìnrin bíi tèmi, kó sì jẹ́ kí n máa ṣe nǹkan tí mò ń ṣe, kínú rẹ̀ sì máa dùn ní gbogbo ọjọ́ ayé rẹ̀. Déèfù sì máa ń fìfẹ́ hàn mí gidi, ó sì dára sí mi nítòótọ́, ó sì tún ti dára sí bí ó ṣe ń dàgbà sí i. Àní, ẹ̀yin obìnrin, Déèfù máa ń fọ abọ́ o. Ó máa ń fọ aṣọ. Ó máa ń lọ àwọn aṣọ mi tí mo bá nílò kó bá mi ṣe. Ó máa ń bu omi sí ẹ̀rọ tó ń mú yàrá tutù. Ó sì máa ń gbá gọ́ọ̀fù. Ọ̀pọ̀lọpọ̀ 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 gọ́ọ̀fù. Ó sì máa ń wo bẹ́sibọ́ọ̀lù àti báskẹ́tbọ́ọ̀lù àti tẹnísì àti gọ́ọ̀fù àti nǹkan mìíràn mi ò mọ̀. Eré bọ́ọ̀lù, bọ́ọ̀lù jíjù, àní ohunkóhun tó bá ti ń ta tàbí tó ń yí, Déèfù nífẹ̀ẹ́ rẹ̀ o. Fún àwọn ọdún mi ò mọ̀ bóyá 20 ọdún àkọ́kọ́ tàbí 15 tí a fẹ́ ra, mo kàn máa ń. Ṣé ẹ mọ̀, kò kí ń fọ abọ́ nígbà yẹn, kò kí ń fọ aṣọ. Ábà, ẹ ò ní lè, àní ẹ ò lè ru ẹnikẹ́ni lẹ́jọ́ sínú jíjẹ́ nǹkan tí ẹ fẹ́ kí wọ́n jẹ́. Ó dáa, ká tẹ̀síwájú. Mi ò ní àsìkò kankan mọ́ fún ìtàn ọkọ mi. A ní láti jáde síta nínú ayé kí a sì jẹ́ àpẹẹrẹ. A ní láti bá ojú kòkòrò jà. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ fún ìṣẹ́jú kan nípa ìbúrẹ́wà ojú kòkòrò àti jíjẹ́ ahun. Yàmà. Dájúdájú kò rẹwà o. Ìwé Òwe orí 28 ẹsẹ̀ 25. Olójú kòkòrò ènìyàn á máa dá ìjà sílẹ̀. Ṣùgbọ́n ẹni tí ó bá gbẹ́kẹ̀lé Olúwa yóò ṣe rere, yóò sì ní ìbùkún. Olójú kòkòrò tí kò ní àlàáfíà tí kò sì kì í ní ìtẹ́lọ́rùn. Lúùkù orí 12 ẹsẹ̀ 15 sọ pé ẹ ṣọ́ra, ẹ takété sí ojú kòkòrò ní oríṣiríṣi ọ̀nà. Ìfẹ́ àfẹ́jù fún ọrọ̀ àti ẹ̀mí ojú kòkòrò láti ní púpọ̀ sí i. Nítorí ọ̀pọ̀ dúkìá nìkan kọ́ ní sọ ni di ènìyàn, kì í ṣe nípa níní ìbùkún àkúnwọ́sílẹ̀ tàbí nǹkan tó ju nǹkan tí ènìyàn nílò lọ. Ìkan nínú àwọn ọ̀nà tí a fi lè ṣọ́ ara wa látọwọ́ ojú kòkòrò ní láti lawọ́ gidi gan ni. Eléyìí ṣe pàtàkì gidi gan ni. Débi pé Pọ́ọ̀lù tiẹ̀ sọ fún àwọn ará Kọ́ríńtì wípé wọn ò gbọ́dọ̀ darapọ̀ mọ́ àwọn olójú kòkòrò tí lọ́ni lọ́wọ́ gbà. Ó sọ pé ẹ má lo àkókò púpọ̀ pẹ̀lú wọn. Ṣé ẹ mọ̀ díẹ̀? Nǹkan tó bá wà lára àwọn ẹlòmíràn máa ń ràn mọ́ wa. Kọ́ríńtì kìíní orí 5 ẹsẹ̀ 9 dé 11. Mo kọ ìwé sí yín pé kí ẹ má ṣe darapọ̀ mọ́ àwọn tí ń hùwà ìbàjẹ́. Ẹ ò lè sá fún gbogbo àwọn ahun, ṣùgbọ́n ẹ ò ní láti ṣe ẹ mọ̀ jẹ́ kí wọ́n di ọ̀rẹ́ yín tímọ́tímọ́. Kì í ṣe pé kí ẹ yẹra pátápátá fún àwọn aláìgbàgbọ́ tí ń hùwà àgbèrè tó wà nínú ayé, tàbí oníjìbìtì tàbí olójúkòkòrò tàbí oníyànjẹ tàbí olè tàbí abọ̀rìṣà. Nítorí ẹ ó ní láti jáde kúrò nínú ayé tí ẹ kò bá bá irú àwọn wọ̀nyí lò. Mo rò pé Pọ́ọ̀lù ní ìṣípayá kan. Ní 1 orí 3 ẹsẹ̀ 8 àti Títù orí 1 ẹsẹ̀ 7. Pọ́ọ̀lù sọ pé àwọn tí wọ́n wà ní ipò olùdarí nínú ìjọ kò gbọ́dọ̀ ní ojúkòkòrò. Ó bani lọ́kàn jẹ́ lóòótọ́. Nígbà tí a bá rí ẹnìkan nínú iṣẹ́ ìránṣẹ́ tó ní ìbùkún dé ìkóríta ibi tí wọ́n ti wá máa bẹ̀rẹ̀ sí ní lo owó tí wọ́n fi sí ìkáwọ́ wọn ní ìlòkulò, eléyìí tó yẹ kí wọ́n fi wàásù ìyìn rere. Kò sì sí nǹkan tó ń ṣe ìjàmbá jù sí ìhà tí àwọn ayé kọ sí iṣẹ́ ìránṣẹ́ àti ẹ̀yà ara Kristi ju irú àwọn àpẹẹrẹ báyẹn lọ. Ìdí nìyẹn tó fi ṣe pàtàkì gidi wípé àwọn ọkùnrin àti àwọn obìnrin tó níwà ní a fi sínú ipò olùdarí, àti wípé wọ́n ní ẹni tí wọ́n ń jíyìn fún. Nígbà táwọn èèyàn bá ní ẹni tí wọ́n ń jíyìn fún, mi ò mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà tí wọ́n tiẹ̀ ní ipá kankan rárá láti dúró sójú ọ̀nà tó tọ̀nà tí wọn ò bá ní ẹnì kankan tí wọ́n ń jíyìn fún nínú ayé wọn. Tí kò bá sí ìdí mìíràn láti darapọ̀ mọ́ ìjọ àdúgbò kan, ìdí yẹn ni o. Torí pé bóyá tí ẹ kò bá wá fún oṣù 6, ẹnìkan máa ṣàárò yín, ó sì máa wá yín wá láti wá wò ó bóyá ẹ ò tí ì ṣubú. Ẹ lọ sí ilé ìjọsìn tí àwọn èèyàn ti bìkítà nípa yín. Ẹ má lọ sí ibìkan tí ẹ ò ti ní yọjú fún oṣù 9 tí kò sì ní sí ẹnikẹ́ni tó máa pè láti mọ̀ bóyá ẹ ti kú tàbí ẹ ṣì wà láàyè. Torí pé kì í kàn ṣe nípa ṣẹ́ ẹ mọ̀, yíyọjú sí ilé ìjọsìn lọ́jọ́ ìsinmi kí ẹ sì torí rẹ̀ rò wípé ẹ ti gba àmì ìyọjú sí yín ní ọ̀run. Ó jẹ́ nípa lílè jíyìn fún àwọn èèyàn kọ̀ọ̀kan. Ìyẹn jẹ́ ìkan nínú àwọn ìdí tó dára láti darapọ̀ mọ́ nǹkan kan nínú sísìn. Torí nígbà náà ẹ ní láti yọjú bákan bákan. Mi ò mọ̀ bóyá ẹ ti rí tàbí bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n mi ò pa ìkankan nínú àwọn ìpàdé mi jẹ rí. Ní 40 ọdún, ìgbà méjì nìkan ló ti wà láàrin 40 ọdún tí mi ò ti lè lọ. Mo sì rán ẹnìkan tó dára láti lọ dúró fún mi lẹ́ẹ̀mejèèjì wọ̀nyẹn sì ní ara mi ò yá débi pé mi ò lè gbéra mi. Mi ò kì í dìde kí n sì ní ẹ, ṣé mo fẹ́ lọ lónìí ṣá? Ṣé mi ò fẹ́ lọ lónìí? Ẹ sì jẹ́ kí n sọ nǹkan fún yín. Mo rí yín bí ẹni tí mo lè jìyìn fún. Iṣẹ́ ìránṣẹ́ wa ní ìgbìmọ̀ kan. Ọkọ mi máa dìde sí mi láàrin ìṣẹ́jú kan, bẹ́ẹ̀ sì ni ìkọ̀ọ̀kan nínú àwọn ọmọ wa mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n ti dàgbà. Tí mi ò bá dìrọ̀ mọ́ ìpéwọ̀n tí mo fi ń wàásù. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan ọmọ mi ọkùnrin máa sọ fún mi pé ó ń dún bí ìgbéraga díẹ̀ sí mi níbẹ̀ yẹn. Mo rò pé mo gbọ́ tí ẹ wàásù nípa sùúrù lọ́sẹ̀ tó kọjá. A nílò ẹnìkan tá a lè jíyìn fún. Ẹ má kàn yí ara yín ká pẹ̀lú àwọn dọ̀bọ̀dìyẹsà. Tó jẹ́ pé nínú kí wọ́n sọ fún yín, àní nínú kí ẹ sọ àwọn nǹkan tí wọ́n fẹ́ gbọ́ fún wọn tàbí kí ẹ jáde kúrò nínú ayé wọn. Ìyẹn ò kí ń ṣe ìbáṣepọ̀. Àmín. Ẹni tó ní ìmọ̀tara ẹni nìkan jẹ́ ọlọ́kàn kékeré. Ó dá ìkan nínú àwọn ẹsẹ̀ Bíbélì tí mo fẹ́ràn jùlọ, Máàkù orí 8 ẹsẹ̀ 24. Jésù pe àwọn ènìyàn àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó sì sọ fún wọn pé bí ẹnikẹ́ni bá fẹ́ máa tọ̀ mí lẹ́yìn, ó ní láti gbàgbé ara rẹ̀, kó má kọbi ara sí ara rẹ̀, kó kọ ara rẹ̀ sílẹ̀ kí ó mójú kúrò lára rẹ̀ àti gbogbo ìfẹ́ inú rẹ̀, kí ó gbé àgbélébùú rẹ̀ kí ó wá máa tẹ̀lé mi. Ẹ àtẹ̀wọ́ yẹn bẹ̀rẹ̀ nísàlẹ̀ bákan. Ṣé ẹ mọ̀, àní mò ń sọ pé ẹsẹ̀ Bíbélì tó le gidi nìyẹn. Ṣé ẹ sọ pé ẹ ò kàn fẹ́ kí n bìkítà nípa ara mi rárá ni? Ṣé ẹ sì mọ nǹkan àkọ́kọ́ tó máa ń dìde nínú wa? Èmi ń kọ́, ta ló máa ṣètọ́jú mi? Ta ló máa ṣe nǹkan kan fún mi? Ẹ̀yin nǹkan náà rèé, tí a bá ṣe é ní ọ̀nà Ọlọ́run nígbà náà ó máa ṣe ìtọ́jú wa. Torí náà nǹkan tí mo fẹ́ sọ fún yín ní òní nìyí, tí ẹ bá ti lo gbogbo ayé yín láti máa gbìyànjú láti ṣètọ́jú ara yín, ẹ ò ní àbá kankan nípa nǹkan tí Ọlọ́run lè ṣe fún yín. Tí ẹ bá kàn máa ṣe ayẹyẹ ìfẹ̀yìntì ńlá, ẹ fẹ̀yìntì látọwọ́ ìtọ́jú ara ẹni, kí ẹ sì fi ara yín sí ọwọ́ rẹ̀, kí ẹ sì fi ayé yín fún jíjẹ́ ìbùkún ní gbogbo ibi tí ẹ bá lọ. Ábà, mò ń pè yín níjà. Ẹ gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ kí ẹ sì ní Ọlọ́run mo ti parí sísin ara mi, gbígbájúmọ́ ara mi, dídààmú ní gbogbo ìgbà tí ara mi ò bá rí nǹkan tí mo fẹ́ gbà. Tí ìwọ ò bá lè ṣe ìtọ́jú mi, ta wá ló lè ṣe é? Ṣé ẹ mọ̀ tí mo bá sọ fún Ọlọ́run pé mo ṣe mọ̀?
Tí ẹ bá jẹ́ ẹlẹ́sìn díẹ̀, eléyìí lè dà yín láàmú, ṣùgbọ́n màá kàn ṣáà dán wò. Mo sọ pé ó dá Ọlọ́run tí màá bá jẹ́ obìnrin rẹ tó sì jẹ́ pé nǹkan tí màá fi gbogbo ayé mi ṣe nìyí. Nígbà náà mo fẹ́ jẹ́ obìnrin tó nítọ́jú, kó yá ṣe ìtọ́jú mi o. Jẹ́ kí inú rẹ máa dùn nínú Olúwa, yóò sì fún ọ ní àwọn ohun ìkọ̀kọ̀ tí ọkàn rẹ ń fẹ́. Lépa Ọlọ́run yóò sì jẹ́ kí àwọn nǹkan lépa rẹ. Lílawọ́ máa ń tú àwọn nǹkan rere púpọ̀ sílẹ̀ nínú ayé wa. Hey! Gbogbo àwọn ẹsẹ̀ Bíbélì níbí yìí, Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 10 ẹsẹ̀ 1 dé 4. Ọkùnrin kan wà ní Kẹsáríà tí orúkọ rẹ̀ ń jẹ́ Kọ́nílíù, ó jẹ́ balógun ọ̀rún fún ẹgbẹ́ tí à ń pè ní ẹgbẹ́ ọmọ ogun Ítálì. Ẹ jọ̀ọ́ ẹsẹ̀ tó kàn. Olùfọkànsìn ni ẹni tó buyì fún Ọlọ́run, tó sì ní ìbẹ̀rù ọlọ́wọ̀ fún Ọlọ́run òun àti gbogbo ìdílé rẹ̀. Báyìí ẹ wo eléyìí, a máa ṣàánú àwọn ènìyàn lọ́pọ̀lọpọ̀, a sì máa gbàdúrà sí Ọlọ́run nígbà gbogbo. Torí náà ọkùnrin yìí jẹ́ aládùúrà àti afifúnni. Màá sọ nǹkan kan fún yín. Nígbà tí ẹ bá kọ́ bí ẹ ṣe lè jẹ́ aládùúrà àti afifúnni, kí èṣù yá kúrò lọ́nà ni o. Aládùúrà àti afifúnni. Mo fẹ́ dá yín padà sí nǹkan tó rọrùn. Ẹ jẹ́ ká wò ó, kí ni mo ti ṣe láti ran ẹnikẹ́ni mìíràn lọ́wọ́ nínú ọ̀sẹ̀ tó kọjá? Ìgbà wo ni mo ṣe nǹkan kan fún ẹnikẹ́ni mìíràn gbẹ̀yìn? Ṣé mo ti ṣe nǹkan kan fún ẹlòmíràn rí? Nígbà tí Ọlọ́run bá rí ayé mi, ṣé ó ń sọ pé ó rẹwà? Ó rẹwà gidi gan-an ni. Àmín. Ṣé ẹ mọ nǹkan? Mo fẹ́ kí a wú Ọlọ́run lórí. Láàárín ìkọ̀ọ̀kan nínú wa tí à ń pe ara wa ní Kìrìsìtẹ́nì, mo fẹ́ kí a wú Ọlọ́run lórí. Àmín. Àsìkò ti tó fún gbogbo wa láti dẹ́kun dídààmú púpọ̀ nípa ara wa, ká sì ṣọ́ ara wa fún ìmọ̀tara ẹni nìkan. Báwo ni tí ẹ bá sọ fún Ọlọ́run wípé kí ó fi hàn yín lónìí bí ẹ ṣe lè jẹ́ ìbùkún sí ẹlòmíràn, ìyẹn máa gbé ojú yín kúrò ní ara yín sórí jíjẹ́ ìbùkún. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.